Ṣeun. Ọba tí ò jẹ́ ayé ó dá mi lóró. Mo jó mo yọ̀ ọ́ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye. Olórí ayé.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ ọ́ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ọkàn mi yìn ọba ọ̀run. Aláàbò rẹ̀ lọ́jọ́ gbogbo. Ọkàn mi yìn ọba ọ̀run. Ẹni tó rà ọ́ padà ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ ọ́ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Mo dúpẹ́ lórí iyọ̀. Mo dúpẹ́ lórí ara mi. Oníṣẹ́ ibi kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Mo dúpẹ́ lórí ẹbí mi. Mo dúpẹ́ lórí ilé mi. Sátánì kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ o.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ ọ́ nílé rẹ̀.
Hallelujah.
Ọpẹ́ yẹ bàbá òye.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ìfẹ́ rẹ lórí mi kò máa lóǹkà. Àánú rẹ lórí mi kò yànrín ọkùn.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí, a yìn ọ́ lógo fún ọwọ́ agbára ààbò rẹ àti ìpamọ́ rẹ lórí ayé wa. A gbé fún ìṣẹ́gun rẹ ní gbogbo ọ̀nà fún ayé wa. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ. A yìn ọ́ lógo fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe nínú ayé ẹnìkankan, lórí ẹbí, lórí ará. A gbé fún ọwọ́ agbára ńlá ìwọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa àtagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. A yìn ọ́ fún ìṣẹ́gun yìí. A yìn ọ́ fún ògo yìí àti ẹwà rẹ nínú ayé wa. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Láàárọ̀ yìí a gbé ọ ga. A yìn ọ́ bí tó bá yé wa dé. A sì gbé ọ ga fún ibi tó ń bá ayé wa lọ. Wẹ́ fún ohun ọ̀tun tó ti pinnu láti ṣe nínú ayé wa ní àárọ̀ yìí. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Olúwa járí ọ. Nínú àdúrà yìí járí ọ. Ìwọ la tọ̀ wá, bàbá, fagbára rẹ hàn. Ìwọ la fẹ́ rí. Jésù, sọra rẹ di mímọ̀. Ṣe ìyanu ńlá, dójú ti Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀. Lọ́wọ́ agbára jáde. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tí a rí gbà níwájú Ọlọ́run yìí o. Ẹ ká dúpẹ́ fún ìpamọ́ rẹ̀ àtààbò rẹ̀ èyí tó ṣe bí. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa sẹ́. Ẹ ká gbé Ọlọ́run ga fún ètò ìfẹ́ rẹ̀ fún ayé wa. Ẹ ká yìn ín fún ọwọ́ agbára rẹ̀ nínú ayé ọmọ, lórí ọkọ, lórí ẹbí. Ẹ ká gbéga fún ọwọ́ agbára ńlá, ọba tó pọ̀ nípa àtagbára. Ẹ ká yìn fún ìṣẹ́gun rẹ̀.
Lórí ayé wa sẹ́. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ń ṣe. Bẹ́ẹ̀ ká gbéga fún ohun tí ó ń ṣe inú ayé wa. Bẹ́ẹ̀ ká yìn fún ẹwà rẹ̀ pé Jésù ṣe o. Wọ́n tó pọ̀ nípa tagbára. Wọ́n tó jẹ́ Ọlọ́run fún wa. Wọ́n tó jẹ́ bí ààbò. Wọ́n tó jẹ́ bí ìsádi. Wọ́n tó jẹ́ bí ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga sẹ́. Olúwo mà ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, mo yàn ọ́. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Somebody lift your voice and begin to bless him. Ẹ̀ka gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run lénìí fún ohun tó Olúwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé rẹ. Fún àǹfààní èyí tó mú ọ rí ọjọ́ òní. Somebody lift your voice and bless him. Bẹ́ẹ̀ kẹ́nìkan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Olúwa mà ṣeun. Lórí ilé mi ó mà ṣe é. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tí a lórí Facebook or no, Facebook or YouTube. I don't think I just want to stop it a little bit. Yeah, I think it's live. Bẹ́ẹ̀ ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe inú ayé wa sẹ́. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run fún iṣẹ́ rẹ̀. Olúwo ṣeun. Olúwo ṣeun fún ètò rẹ̀ nínú ayé mi. I want us to begin to bless the Lord. Mo fẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Mo fẹ́ ká yin Ọlọ́run fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe nínú ayé wa. Mo fẹ́ ká yin Ọlọ́run fún oore ńlá èyí tó ṣe nínú ayé ọmọ, èyí tó ṣe nínú ayé ọkọ, èyí tó ṣe lórí ẹbí, èyí tó ṣe lórí ojúlùmọ̀. Mo fẹ́ ká yìn fún ìṣẹ́gun rẹ̀ èyí tó fún wa ní gbogbo ọ̀nà. I want us to begin to thank him and appreciate the Lord. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run yìí pé Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun lórí ayé mi, Olúwo ṣeun lórí ilé mi, Olúwo ṣeun lórí ọ̀nà mi gbogbo. Lift your voice, bless him. Gbóhùn rẹ sókè kó yìn ín. Lift your voice, appreciate him. Lift your voice and honor him. Gbọ́ fún oore ńlá tó ṣe inú ayé rẹ ni. Thank him for the love. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ tí ó ní sí wa. Àkàkà tán oore ètò ṣe inú ayé wa lórí ọmọ, lórí ẹbí, lórí ọ̀rẹ́, lójú ojúlùmọ̀. Somebody thank him. Kéèyàn kó gbéga láàárọ̀ yìí. Exalt the Lord. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Appreciate the King. Gbọ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwo ṣeun fún ibi tó bá ṣe ayé mi dé. Somebody appreciate the Lord. Èèyàn kó gbóhùn rẹ̀ kó yin Ọlọ́run yìí. Olúwo ṣeun fún iṣẹ́ rẹ̀. Olúwo ṣeun fún àánú rẹ̀. Àánú rẹ̀ tó pọ̀ lórí ayé mi. Àánú rẹ̀ tó pọ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody exalt him. Èèyàn kan kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Èèyàn kan yin Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tó dájú. Oore ọ̀fẹ́ ààbò rẹ̀ tó dájú lórí ayé wa. Lift your voice, bless him. Lift your voice, appreciate him. Lift your voice and honor him. Lift your voice, give that praise to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó ṣe. Ó ṣe agbanilágbàtàn. Ó ṣe lórí ayé mi. Akóniyọ lọ́wọ́ ewu gbogbo. Pé kó kó mi yọ lọ́wọ́ ewu gbogbo. Somebody exalt the Lord right now. Èèyàn kan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Olúwo ṣeun. Jésù ṣeun fún ìfẹ́ rẹ tó ga lórí ayé mi. Fún ìfẹ́ rẹ tó ga lórí ayé ọmọ mi. Fún ìfẹ́ rẹ tó ga lórí ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ga lọ́pọ̀lọpọ̀ lórí ayé wa. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Ọba tí ò jẹ́ dẹni àgbégbè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun fún iṣẹ́ rẹ nínú ayé mi. Olúwo ṣeun fún iṣẹ́ rẹ nínú ayé ọmọ mi gbogbo. Olúwo ṣeun fún iṣẹ́ rẹ lórí ẹbí mi. Olúwo ṣeun fún iṣẹ́ rẹ ní ọ̀nà mi gbogbo.
Lift your voice and bless him. Gbóhùn rẹ sókè ká yin Ọlọ́run yìí. Ẹni máa ń Ísírẹ́lì, o ṣeun. Látọdún tó kọjá, ọba tó jẹ́ ká tún ní orí ọ̀fẹ́ láti jẹ́ alábàápín ẹ o, alábàápín ní orí ọ̀fẹ́ rẹ̀, nínú àánú rẹ̀. Lift your voice, bless him. Gbóhùn rẹ sókè kó yìn. Ọlọ́run o ṣeun, Ọlọ́run o ṣeun, Olúwa o ṣeun. Ọba tó gbójú wa lọ́wọ́ omijé, ọba tó gbọ́ ojú wa lọ́wọ́ omijé, ọba tó gbọ́ wa lọ́wọ́ ìbànújẹ́, ọba tí ò jẹ́ ká ìbànújẹ́ kó wọlé tọ̀ wá wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe. Ọ̀tá rò ó, Ọlọ́run ni ò fún wọn. Ọ̀tá gbèrò rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí ò tó gbé, ẹni tí ń pa á mọ́ èyí tó dó tì wá. Lift your voice and appreciate him. Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ ẹ̀ fún Ọlọ́run torí àánú rẹ̀ dó láéláé. Àánú rẹ̀ dó láéláé lórí ayé wa. Àánú rẹ̀ dó láéláé lórí ilé wa. Àánú rẹ̀ dó láéláé lórí ẹbí wa. Nínú ayé ọmọ wa. Àánú Ọlọ́run dúró. Gbọ́ fún ẹni tí àánú rẹ̀ dúró lórí ayé rẹ̀. Thank him for that great love. Gbọ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí o. Gbọ́ fọwọ́ agbára tó fi kàn wá. Gbọ́ fọwọ́ ìyanu rẹ̀. Jésù ṣé o. Olóore mi ò máa ṣe é. Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Ẹni tó ní mi ò mà ṣe o. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Lift your voice, bless the Lord. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. I want us to give that thanks to him. Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ fún ẹni tó dọpẹ́ yìí o. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ bàbá yìí, ọba tó pọ̀ nípa tagbára. Kábíyèsí, o ṣé o. Alágbára ọpẹ́ yẹ o. Oní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ló yẹ ọ́ o, bàbá. Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Ọpẹ́ yẹ ọ́, Jésù. Oní ní bàbá. Ọpẹ́ ló yẹ ọ́ o, bàbá. Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Kábíyèsí mi. Oní ọpẹ́ ló yẹ ọ́ o, bàbá. Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pẹ́ yẹ, ọba tó tó, ọba tó gbọpẹ́, ọba tó gbogbo ìyìn tọ́ sí, ọba tí gbogbo ògo tọ́ sí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí rẹ̀ ò bàbá, ọwọ́ rẹ̀ dà. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba ńlá tó ṣo ńlá gbígbínìkín tó so ayé ro bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ó yá, fọpẹ́ fún o bàbá mímọ́.
Tó pọ̀ nípa tagbára o. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba ńlá o. Ọba ńlá tó ṣo ńlá. Gbìngbìnìkìn tó so ayé o. Ó yá, ó yá, yá, yá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba tó pọ̀ nípa tagbára o. Ẹlẹ́dàá mi ò, Olódùmarè ńlá. Abániṣe òde ọ̀run alágbára gíga. Kábíyèsí rẹ̀ ò bàbá, bàbá mi àgbà. Kábíyèsí rẹ̀, ọba tó jókòó sórí ìtẹ́ ẹnìkan sẹ́. Kábíyèsí rẹ̀ ò bàbá. Bàbá o bàbá, ọba ńlá tó ṣòun ńlá. Gbíngbínìkín tó so ayé ró ó. Kábíyèsí rẹ̀ ò bàbá, Olódùmarè bàbá mi. Alágbára gíga, Ọlọ́run wa. Ọba tó dúró tì wá, tó pa wá mọ́. Ọba tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Ìyìnrá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa. Ọba tó gbọ́ àdúrà, ìyìn ọ́, ìyìn yẹ Ọlọ́run wa. Ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa. Ọba tó gbọ́ àdúrà, ó ṣé bàbá mímọ́, Ọlọ́run mi sẹ́. Ọba tó dúró tì ọ́, tó pa ọ́ mọ́, tó kó yọ̀yọ̀ lọ́wọ́ ewu gbogbo. Ọba tó ṣe ńlá tẹ́nìkankan ò lè ṣe. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó yá yá, Olúwa ṣòun ńlá tẹ́nìkan ò lè ṣe. Èèyàn ló ti parí, bàbá ti ṣe o. Torí náà mo yìn ọ́, mo gbé ọ̀gá. Ó yá o, Olúwa ṣòun ńlá tẹ́nìkan ò lè ṣe. Ènìyàn tó ti parí, bàbá ti ṣe o. Torí náà mo yìn ọ́, mo gbé ọ̀gá. Ó tó bẹ́ẹ̀ tó gbọ́ pẹ́nu ayé rẹ̀. Ó tó bẹ́ẹ̀ kó gba gbogbo ìyàn tó gòṣẹ́. Ó tún dá ọ sí o, ó tún jẹ́ orí ọjọ́ òní. Tọmọtọmọ, ìkankan ò yọ sọnù. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe fún ọ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí tó dúró tì ọ́. Ó ṣé bàbá mímọ́, bàbá Olúwa ṣòun ńlá tẹ́nìkan ò lè ṣe. Ènìyàn ló ti parí, bàbá ti ṣe o. Torí náà mo yìn ọ́, mo gbé. Ó yá, bàbá mímọ́, Olúwa ṣòun ńlá tẹ́nìkan ò lè ṣe. Ènìyàn ló ti parí, bàbá ti ṣe o. Torí náà mo yìn ọ́, mo gbé ọ̀gá. Ó yá bàbá, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá sá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi gbéga o. Alágbára ni o, ó tó bẹ́ẹ̀. Ẹ bá mi bàbá sá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o.
Má rìdì o, Ọlọ́run wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tí òjòjú ìgbàgbọ́ tì ọ́. Dúpẹ́ ọdún èyí ṣe lọ, ọdún eléyìí tí ó tún jẹ́ kó tún rí eléyìí láyọ̀. Lift your voice and appreciate the one that is so good to us, that is so kind, that is so wonderful to us. Olúwo ṣeun ayé mi ò ṣé bàbá. Ọba tí ò jẹ́ kó sọnù, tó ò jẹ́ ó ráyé máyé. Bí ìjì ṣe ń jà lọ́tùn tó ń jà lósì. Ọba tó fún ọ lẹ́nu ọpẹ́, tó fún ọ lẹ́nu ìyìn. O ṣé Olúwa. O ṣé, o ṣé olórí ayé mi. O ṣé Olú ní gbogbo ọ̀nà. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, mo yìn ọ́. Mo yìn ọ́, Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, jẹ́ ká yin bàbá yẹn tó pọ̀ nígbà tá agbára yìí. Jésù ṣé o, lift your voice, bless him. Ọba tí ò ro tẹ̀ṣẹ̀ rẹ. Ọba tí ò ro tẹ̀ṣẹ̀ mi. Tó ṣàánú fún wa. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run o ṣeun o. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, Jésù, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ. Ó yá fífún. Ìwọ ló yẹ láti gba ògo lórí ayé wa. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ o. Ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Bàbá, ìwọ ló yẹ. Bá mi, ìwọ ló yẹ o. Ìwọ ló yẹ o láti gba ògo olórí ayé bàbá o. Ìwọ ló yẹ, Jésù. Ìwọ ló yẹ, kábíyèsí. Ìwọ ló yẹ láti gba ògo. Ó tó bẹ́ẹ̀. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ. Ó ṣé, ìwọ ló yẹ láti gba ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Lift your voice and just begin to exhort him, thank him. Lift your voice and appreciate him. Lift your voice and give thanks to him. Father, we appreciate you. We honor you this morning. A gbé ọ ga láàárọ̀ yìí. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe. Jésù ṣe o, Olúwo ṣeun fún oore ńlá tó ṣe nínú ayé mi. Ibi tó bá yé mi dé, lift your voice and appreciate the Lord. N fẹ́ kó yin Ọlọ́run yìí ni. Give that glory to him, give that honor to his name. Yin Ọlọ́run fún ohun tó ṣe nínú ayé rẹ. Thank him. That songs, when I think of The goodness of Jesus and all he has done for me. My very soul shall shout, "Hallelujah." Praise God for saving me. Dúpẹ́ ọba tó gbọ́ ọ́. The Lord that redeemed your soul, that deliver you. The Lord that is with you, the Lord that is for you. Olúwa tó wà pẹ̀lú rẹ, Olúwa tó dúró tì ọ́. Ọlọ́run ọmọ ogun, èyí tí ń jàjà rẹ, that is fighting our battle. Lójú oorun akọ̀ dìde, ṣùgbọ́n ànímọ̀ ìjà tí Ọlọ́run ti bá wa jà. Akọ̀ dìgbà mí akọ̀ dìde lórí bẹ́ẹ̀lì, just akọ̀ dìde, just stand, wake up on your bed and just move around. The Lord has fought the battle for you. Ọlọ́run ti jàjà fún ọ. Ó ti bá ànímọ̀ tó ti ṣe fún wa lójú àlá. Nígbà Ọlọ́run àti Ọlọ́run ò tí ì ṣe fún wa pé tí n bá ní ṣe ọ lójú, if I open your eyes to see, ó máa yíra ni. Ọ̀pọ̀lọpọ̀ oore tí Ọlọ́run ti ṣe fún wa that is not known to us. Ọ̀pọ̀lọpọ̀ ìjà ló ti bá wa jà, èyí tí àwọ̀ gangan ò mọ̀. Ẹ wò bẹ́ẹ̀ ni. Lift your voice and appreciate the Lord. Thank him. This is another Christmas. Ẹ wò, the Lord that protect your life to witness this one. Ọba tó dọ́ ọ sí láti ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ kò àǹfààní yẹn ò sí fún wọn. The grace was not released to them. It's not that you are better than them. Ah, àwọn ipa dá tó wọn, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ló dájú. Lift your voice and appreciate him. Thank him for the promises of God. Dúpẹ́ fún ìlérí rẹ̀ lórí ayé rẹ̀. Lift your voice and bless him. Olúwa ṣeun fún ohun tó ń ṣe o. Olúwa ṣeun fún ọwọ́ agbára rẹ̀ o. Olúwa ṣeun fún ọwọ́ ògo rẹ̀. Olúwa ṣeun fún ọwọ́ ẹwà rẹ̀. Olúwa ṣeun fún ọwọ́ ìbùkún rẹ̀ lórí ayé mi, lórí ọmọ mi gbogbo. Lift your voice, bless him. Gbé ohùn rẹ sókè sí Ọlọ́run yìí. Lift your voice and appreciate him. Gbé Ọlọ́run yìí ga sẹ́. Olúwa ṣeun. Thank you, Father. In Jesus' name we pray. Let us begin to ask the Lord to forgive every sin. Ẹ ká sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì, gbogbo àṣírí mi gbogbo níwájú ìwọ Ọlọ́run yìí. All my sin before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ bàbá. Olúwa dáríjì mí. Ayé mi ìjórí àánú ńlá rẹ gbà. Somebody pray that your life should receive the mercy of God. Olúwa jẹ́ kí ayé mi kó rí àánú rẹ gbà. Ask the Lord that the mercy of God to reign in your life. Olúwa jẹ́ kí ayé mi kó rí àánú rẹ gbà. Let the mercy of God reign in your life. Àánú Ọlọ́run sọ̀kalẹ̀ sórí ọ̀rọ̀ ayé mi lónìí. That the mercy of God to prevail over your life. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run. I want you to begin to ask for the mercy of God. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú agbára rẹ̀. I want you to begin to ask for the mercy of God. Bẹ́ẹ̀ ká béèrè fún àánú orí ọ̀fẹ́ rẹ̀. Olúwa ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ̀ bàbá. Olúwa ṣàánú fún mi. Béèrè fún àánú rẹ̀ sẹ́. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ̀. Béèrè fún ọwọ́ àánú yẹn. Olúwa ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ̀. Olúwa ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ̀ bàbá. Béèrè fún ọwọ́ àánú ńlá yẹn. Béèrè fún ọwọ́ àánú ńlá yẹn. Béèrè fún ọwọ́ àánú ńlá yẹn. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Olúwa ṣàánú fún mi. Ìwọ ayé mi rí àánú ńlá gbà láàárọ̀ yìí. Olúwa ṣàánú fún mi. Ìwọ ayé ọmọ mi rí àánú ńlá gbà láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú ńlá lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣàánú fún mi. Borúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Kí ohun rere kó wọlé tọ̀ mí wá. Olúwa ṣàánú fún mi. Kí ọ̀rọ̀ tèmi, ask the Lord to have mercy on you this morning. Olúwa ṣàánú fún mi. Lórúkọ Jésù, kí ohun rere kó tẹ̀ mí lọ́wọ́. Olúwa ṣàánú fún mi. Kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Somebody pray that Lord God of heaven to have mercy upon you, that great things to come your way. Kí ohun rere kó tẹ̀ mí lọ́wọ́. Olúwa ṣàánú fún mi. Kí ọ̀rọ̀ ayé mi kó lójútùú. Somebody pray and ask the Lord that Lord Jehovah God to have mercy upon your life. Ayé rẹ nídìí àánú yìí.
My life need this mercy. Wo ayé mi nídìí àánú yìí. Borúkọ Jésù dáadáa. Ayé rẹ nídìí àánú yìí. Wọn lọ́nà lánàá kó gbàdúrà. Olúwa, ṣàánú fún mi. Wo ayé mi rí àánú lágbà. Let the mercy of God locate me. Ask the Lord, Olúwa, ṣàánú fún mi. Kí ọ̀rọ̀ mi kó gba ojútùú. Olúwa, ṣàánú fún mi. Kó dára fún mi nínú ayé yìí kan tí mo wá. Ìlàbàkú ṣàtẹlẹbò. Lánàá kó pe Jésù sẹ́. Ẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Have mercy upon this one, O God. Father, have mercy upon this one, O God. Kí oore kó tọ̀ wá sẹ́. Mo ní kí Ọlọ́run kó ṣàánú fún yín. Kí oore kó bá ayé yín gbé. Olúwa, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Kó ńlá kó tẹ ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Olúwa, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Kó oore kó bọ́ sí fún yín. Let the Lord Jehovah God have mercy upon your life. Ohun tó ń gbàládùá ní orúkọ Jésù, kí ọ̀run kó fọhùn. Ọlọ́run lanu kó gbàdúrà, sọ fún Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Kó rojú kó ráyè. Àìlè power power sakatale. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Kó pọ̀tá mi lẹ́nu mọ́. Have mercy over my life, that you silent all my enemies. Olúwa, ṣàánú fún mi. Kí ìgbédìde mi láyé kó rọrùn sẹ́. Olúwa, ṣàánú fún mi. Kí oore tí mò ń wá kí n lè rí. Olúwa, ṣàánú fún mi. Somebody pray. Bí Bartimaeus, ó béèrè fún àánú yẹn. Like Bartimaeus called Jesus for mercy. He called him for mercy. Ó pe Jésù fún àánú. Mẹ́kí wọn náà pe Jésù fún àánú yìí. Jésù, ọmọ Ọlọ́run alààyè, ṣàánú fún ayé mi. Kí tèmi má gbé o. Jésù, ṣàánú fún mi. Kí ọ̀tá má borí mi. Have mercy over my life, that enemy will not overcome me. Olúwa, ṣàánú fún mi. Somebody pray for God's mercy. Kí Ọlọ́run kó ṣàánú fún wa lórí ọmọ. Somebody pray ní orúkọ Jésù. Makali pori saida. Olúwa, ṣàánú fún mi. Kí ìgbà ọ̀tun kó wọnú ayé mi wá. Ìgbà oore ọ̀fẹ́ kó bá ayé mi gbé. Olúwa, ṣàánú fún mi. Kí ìgbédìde mi kó rọrùn. Ó yá, sọ fún Jésù. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Kí ìlérí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Can you pray for God's mercy over your life? Kólúwa kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún ayé àwọn èèyàn yìí o. Ní orúkọ Jésù. Olúwa, ṣàánú nú ayé àwọn èèyàn yìí. Pé ohun tó ń bọ̀ ní jẹ́ kó di ayọ̀. That very thing that troubles your heart, that troubles your mind, the Lord Jehovah God will turn to joy for you. Kólúwa kó sọ di ayọ̀ fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pé orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run gbé ayé mi wọ̀. Ask the Lord that the Spirit of God to fill your life. Ẹ̀mí Ọlọ́run gbé ayé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run gbé ilé mi wọ̀. Let the Spirit of God fill your life. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ lónìí. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Ẹ̀mí Ọlọ́run gbé. Your life cannot be empty. Ayé yẹn ò lè mú òfo. Ayé yẹn ò gbúdọ̀ mú òfo pátápátá. Orúkọ Jésù sẹ́. Pé kí ẹ̀mí Ọlọ́run kó gbé ọ wọ̀. Orúkọ Jésù sẹ́. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, ask the Lord that the Spirit of God to empower you. To empower you right now. Ask the Spirit of God to empower your life. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Ah, Makai pori saida. Ẹ̀mí Ọlọ́run gbé ayé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run gbé ọmọ mi wọ̀. Ask the Spirit of God to fill you, to empower you. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ lónìí. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Gbé mi wọ̀ bí iná. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Mo fẹ́ dìde ńlẹ̀. I want to rise up. Mo fẹ́ sìn ọ́ tọkàntọkàn. Ìlì màkà papo sàté. Mo fẹ́ ṣe ohun tó fẹ́ o. Ní nanamako pero sàté. Mo fẹ́ tẹríba fún ọ. Ask the Spirit of God to fill your heart. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Èmi náà fẹ́ ṣàṣeyọrí. Èmi náà fẹ́ rí oore mú láyé. Mo fẹ́ kó rọrùn fún mi. Somebody pray. Porúkọ Jésù dáadáa. Pé kí ẹ̀mí Ọlọ́run alààyè kó gbé ayé rẹ wọ̀. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀.
Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Ní orúkọ Jésù, gbé ilé mi wọ̀, gbé iṣẹ́ mi wọ̀, gbé ìrìn àjò mi wọ̀, kó oore kó jáde fún mi ńbẹ̀. Ó yá, lé ọkọ yẹn, nílé ọkọ yẹn, lórí iṣẹ́ yẹn, ní ìrìn àjò tó rìn, kí oore kó jáde fún ọ. Ask the Spirit of God to fill you so great things will come out for you. Ní orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ kí oore kó jáde fún mi láyé. Ní orúkọ Jésù, kí oore kó bọ́ sí fún mi náà. Somebody pray. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ láti ṣe rere. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ láti ṣèfẹ́ rẹ. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ láti tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ lórúkọ Jésù kó lè dára fún mi. Somebody pray, tell the Lord that the Spirit of God to fill our life, that the Spirit of God to fill our life. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ ní orúkọ Jésù kí ẹran ara kó di òkú o. Ní orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ kí n lè tẹríba fún ọ, bàbá. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ ní orúkọ Jésù. Gbé ayé mi wọ̀, gbé ayé ọmọ mi wọ̀. Orúkọ Jésù, that the Spirit of God fill your heart. Ní orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wá wọnú mi o, wá gbé mi wọ̀. Mo ní wá wọnú mi o, wá gbé mi wọ̀. Bàbá, wá wọnú mi o, wá gbé mi wọ̀. Bàbá, wá wọnú mi. Tell him to come and fill your heart. Wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, mo ní wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá o, wá wọnú mi. Wá gbé mi wọ̀. Bàbá, wá wọnú mi. Wá gbé mi wọ̀. Mo ní wá wọnú mi. Kábíyèsí, wá gbé mi wọ̀. Bàbá o, wá wọnú mi. Wá gbé mi wọ̀. Bàbá. Orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀ kí ìṣeré mi kó bọ́ sí fún mi. Ask the Lord that Lord should empower you this hour. Agbára kan lèèyàn fi ń ṣe rere. Agbára kan lèèyàn máa fi ń ṣe rere. Is one that Lord has to empower your life so you can able to do what you desire for good things in life. Olúwa gbé mi wọ̀ kí èmi náà lè rí ọmọ bí láyé. Tó ẹ pọ̀ ọmọ ló fẹ́ bí. Olúwa gbé mi wọ̀ kí iṣẹ́ rere kó bọ́ sí fún mi. Empower me. Ó fẹ́ ṣe nǹkan, kí ló tí ò bọ́ sí? You want to do certain things, you want to have certain things, and the enemy is not making it possible for your life. Kó lè fi bọ́ sí, agbára kan lèèyàn nídìí láti lè fi ṣe. You love it, you want to do it, you want to have it, but the enemy is not allowing you. Ọ̀tá ò gbà ọ́ láyè láti ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀ kó bọ́ sí fún mi láyè. Agbára láti dọlọ́mọ.
Ó yá, bà lé mi sẹ́. Agbára ti di ọlọ́kọ. Ó yá, bà lé ayé mi. Agbára ti ní ìwé ìgbélùú. That power to able to get your own papers. Agbára ńlá láti ṣe ohun rere. Agbára ti jẹ wọn ọmọ kí n má bàa ṣàṣedànù. Makali posaida katalia. Borúkọ Jésù sẹ́. Agbára yìí bà lé mi o. Agbára ti gbádùn lé ọkọ kí n má bàa jìyà. Somebody pray, pray for that power. Agbára náà kó bà lé ayé rẹ̀. Kó oore tó wù ọ́ yẹn kó lè bọ́ sí fún ọ. That very thing that you want to do. Kó oore tó ń béèrè kó lè bọ́ sí fún ọ. Agbára yẹn kó bà lé mi o. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Agbára tí fi pass the board exam yẹn. Agbára tí fi pass the board exam yẹn kí n má bàa jòdó mọ́. Màá yí lè bá kó sàtáyàbà. Agbára tí ayé mi ò fi ní mọ́fò mọ́. Agbára tó rẹ yóò fi dúró fún mi. Ó yá, béèrè fún agbára yẹn. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Agbára táyé mi ò fi fọ ohun rẹ jáde. The power that Lord of heaven to empower you. Fill your life with power. Gbé ayé mi wọ̀. Gbé ayé mi wọ̀. Béèrè fún agbára yẹn. Gbé ayé mi wọ̀, bàbá. Gbé ayé mi wọ̀. Mo fẹ́ ṣe rere. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Ó yá, béèrè fún. Mo fẹ́ rí ọ, Olódùmarè sẹ́. Jésù mi máa. Ó yá, ó yá, béèrè fún sẹ́. Bàbá mi wọ́n o, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. A fẹ́ rí ọ o lórí ayé wa. Jésù mi máa. Ó yá, ó yá, béèrè fún sẹ́. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ lórí ọmọ. A fẹ́ rí ọ lórí aya. A fẹ́ rí ọ lórí ilé àwọn èèyàn yìí. Pẹ̀lú agbára ńlá, oore ọ̀fẹ́ tó pọ̀ ní gbogbo ọ̀nà ni. Oore ọ̀fẹ́ ńlá tó sọ ayé ẹni aláṣeyọrí ni. Oore ọ̀fẹ́ tí ó mú ìbùkún wá sínú ayé àwọn èèyàn yìí, mo bèrè sẹ́. Ó yá, farahàn lórí iṣẹ́ wọn ni o, Olódùmarè ńlá. Bàbá, a fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Ó yá, sọ fún mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Orúkọ Jésù, that Lord should manifest his power. Lord, I want to see you. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, sọ́ra rẹ di mímọ̀ nínú ayé mi. Olúwa, sọ́ra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi. The Lord God of heaven to manifest his power in your life. Olúwa, sọ́ra rẹ di mímọ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun. Olúwa, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ nínú ìdáǹdè. I want to see you in your power, in your glory. I want to see you in the manifestation of your power. Mo fẹ́ rí ọ kí oore kó padà sínú ayé mi. Mo fẹ́ rí ọ, mo fẹ́ kí Ọlọ́run kó ṣohun tuntun nínú ayé mi. Mo fẹ́ kí Ọlọ́run kó fẹ́ rí ọ kí ìgbà ọ̀tun kó wọlé tọ̀ mí wá. Fẹ́ kó porúkọ Jésù. Magali bakushata balabaku bàbàbà ó sàkàpàkó palisakara. Porúkọ Jésù, mo fẹ́ rí ọ, bàbá. Sọ fún Jésù pé o fẹ́ rí. That you want to see him. Olúwa, mo fẹ́ rí ọ. Ìwọ Jésù, I want to see you. Ìwọ Jésù, sọ́ra rẹ di mímọ̀ fún mi. Ìwọ Jésù, sọ́ra rẹ di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. Àwọn Ọlọ́run lánàá kó gbàdúrà. Sọ pé o fẹ́ rí. Sọ pé o fẹ́ rí Jésù yìí. Sọ pé o fẹ́ rí inú agbára ńlá. Sọ pé o fẹ́ rí inú ògo. Sọ pé o fẹ́ rí inú ẹwà. Sọ pé o fẹ́ rí inú ìbùkún rẹ̀. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ.
Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ. Kóore kó padà wá sínú ayé àwọn èèyàn yìí. Father, we want to see you. Ọlọ́run, mo fẹ́ rí ọ. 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 Ní gbogbo ọ̀nà sẹ́. Fara rẹ mọ̀, fara rẹ, sọ́ra rẹ di mímọ̀. Olúwa, sọ́ra rẹ di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. Manifest yourself. Reveal your power. Reveal your glory. In Jesus' name we pray. Can you just be a blessing this morning? Màá ṣe oore ọ̀fẹ́ láìpẹ́ yìí. I'm going to share the grace and I'll be back in the morning, not 6 a.m. in the morning. It's going to be around 9. And not just to mark the morning, the Christmas day, because today is, yeah, today is Christmas already. So around 9, and the Lord Jehovah God bless us and strengthen us. Ẹ porúkọ Jésù sẹ́, Ọlọ́run, mo nawọ́ sí ọ. Lord, I lift up my hands before you. Let the desires of my heart be granted. Jẹ́ ẹ̀dùn ọkàn mi kó ṣeé ṣe fún. Olúwa, let the desires of my heart, èròǹgbà mi fún rere kó bọ́ sí fún mi. Lord, I lift my hands before you. Olúwa, mo nawọ́ mi sókè sí ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí èròǹgbà mi kó bọ́ sí fún mi. Your own thought, your good thought. Èròǹgbà rẹ fún rere lórí ọmọ. Èròǹgbà rẹ, èrò ohun tó ń rò. That very thing that you are thinking to have. That very thing that you are thinking to be where you're supposed to be. Ní orúkọ Jésù, where you are thinking that you're supposed to be. Pé kí Ọlọ́run kó yọ̀ǹda fún ọ. Ó yá, ó yá, ó yá. Gbàdúrà sẹ́, mo nawọ́ mi sókè. Wọ́n lọ́dún ìjà o, ire tó wà níbẹ̀ o, bàbá fi lé mi lọ́wọ́. Ó yá o, mo nawọ́ mi sókè. Wọ́n lọ́dún ìjà o, ire tó wà níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Mo nawọ́ mi sókè sẹ́, ló lọ́dún ìjà, ire tó wà níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Ó yá, mo nawọ́ mi sókè. N ó lọ dún ìjà, ire tó wà níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Ọmọ ń bẹ̀ ń bẹ̀ kó jẹ́ tiẹ̀. Ọkọ bẹ̀ ń bẹ̀ kó jẹ́ tiẹ̀ sẹ́. Ìwé ìgbélú ń bẹ̀ ń bẹ̀ kó jẹ́ tìrẹ ni. Iṣẹ́ rere, owó tó ga kó jẹ́ tiẹ̀ sẹ́. Àlàáfíà kó jẹ́ tìrẹ. Ṣàmì lórúkọ Jésù. Bóyá kó jẹ́ tọmọ, kó jẹ́ tọkọ sẹ́. Kó jẹ́ tẹbí, kó jẹ́ tojúlùmọ̀ rẹ sẹ́. Let it be for you, the blessing, the glory that's in it, the blessing that's in it. Ó yá, ṣàmì. Bàbá, mo nawọ́ mi sókè. N ó lọ dún ìjà. Ire tó wà níbẹ̀ o, bàbá fi lé mi lọ́wọ́. Ó yá o, mo nawọ́ mi sókè. N ó lọ dún ìjà. Ire tó wà níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Ọwọ́ rẹ dà níwájú Olúwa? Ijó rẹ dà níwájú Ọlọ́run yìí? Ó di dandan kó bọ́ sí fún ọ níṣẹ́ o. Mo wí lórúkọ Jésù. Mo nawọ́ mi sókè. Mo lọ dún ìjà o. Ire tó wà níbẹ̀ o, bàbá fi lé. Ó yá, gbàdúrà. Mo nawọ́ mi sókè. N ó lọ dún ìjà. Ire tó wà níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Ìhó, mo nawọ́ mi sókè. Mo lọ́dún ìjà o. Ire tó wà níbẹ̀, bàbá fi lórúkọ Jésù. Mo nawọ́ mi sókè. N ó lọ́dún ìjà. Ire tó wà níbẹ̀, bàbá fi. Ó yá, gbàdúrà. Mo nawọ́ mi sókè. N ó Mo rọwọ́ mi sókè, n ó lọ tún ìjà o. Ire tó wà níbẹ̀ o, bàbá mi lé mi lọ́wọ́. Mo nawọ́ mi sókè, n ó lọ́dún ìjà sá. Ire tó wà níbẹ̀, bàbá mú lé mi lọ́wọ́. Ó yá, mo nawọ́ mi sókè, n ó lọ́dún ìjà. Ire tó wà níbẹ̀, bàbá mi lé mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ọdọọdún ní Christmas máa ń dé. Ẹ jẹ́ ká porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọlé tọ̀ mí wá. Ẹ jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Ipò tó yẹ kó wà tó ti wò pé Ọlọ́run, by this time this year, lákòókò Christmas báyìí, ibi tó yẹ kí n tún wà rèé. Olúwa, jẹ́ kí ìgbà ọ̀tun that you have been thinking I supposed to be in this position at this time, by this time, tí ò ti ṣẹlẹ̀. Olúwa, gbére tèmi lẹ́mu lọ́wọ́. Mi gbúdọ̀ kó ẹ, ayé mi ò gbúdọ̀ rákòrò mọ́. Ayé mi ò gbúdọ̀ gbẹ̀yìn mọ́. Wọ́n yẹn kò yẹ kó dúpẹ́ fún ìdásí. Olúwa ò dá ọ sí fún yà pé just make you to live and live to suffer. He want you to live to show forth his glory. Ọlọ́run fẹ́ kó gbé ayé, kó fògo rẹ̀ hàn ní. Gbogbo àpògo mọ́ ayé mi lára. Gbogbo ipá tí ń pa ògo mọ́ mi lára. Gbogbo ipá tí ò fẹ́ kí n ní ayọ̀ tí mò ń fẹ́ sẹ́. Mo nawọ́ mi sí ìwọ Olódùmarè. I look unto you. Ọlọ́run, fún mi ní etí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìrí ọmọ tí mò ń wá ṣe fi lé mi lọ́wọ́. Mi ìmílẹ̀ tí wọ́n wá. I don't know what you are looking for. But call upon the Lord right now. Kó Olúwa kó mú lé ọ lọ́wọ́. Ẹ fún ọmọ mi rè náà. The Lord give the blessing that's in it. The blessing that's in this year. Olúwa, múre mi lé mi lọ́wọ́. Ayé ò gbúdọ̀ jẹ mí yà lórí ire mi mọ́. Ọmọ tọ́ sí mi, Olódùmarè o. Somebody talk to God. Iṣẹ́ rere tọ́ sí mi, ìwé ìgbélú tọ́ sí mi. Ó yá, béèrè fún sẹ́. Ọlọ́run, fún ayé àwọn èèyàn yìí. Let God begin to give to you that very thing that you need before him. Olúwa, ṣe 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 ṣe. Oh, makaba gaga bó sàtàyàbà. Borúkọ Jésù sẹ́. Ìwọ ilẹ̀kùn rẹ̀ mi sílẹ̀. Àìlì makubakapakapataya. Ilẹ̀kùn rẹ̀ ṣí o. Ire mi máa bọ̀. Let your blessing come to you. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Bóyá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ọwọ́ rẹ dà? Ijó rẹ dà? Ó yá, sọ fún Jésù, ó ti tó gẹ́, Olódùmarè. Ó yá, kò sọdún nínú ayọ̀ ni. Kò sọdún nínú ìmúṣẹ Ọlọ́run ni o. Ọdún òwúrọ̀ jẹ́ kún fún ọmọ. Ó di dandan sẹ́ lórúkọ Jésù. Ìrì ayé rẹ kó dé, kó dé bá ọ láyé. Bàbá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o, ire mi máa bọ̀. Lórúkọ Jésù, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó di dandan kó bọ́ sí fún ọ tọmọtọmọ. Ó dìnnà kó gbóhùn láṣẹ láyé sẹ́. Ó di dandan kó Ọlọ́run kó dùn nínú. Ó di dandan káyọ̀ rẹ kún fún gbogbo ọ̀nà. Ilé àmàkáyà àbàsáyà. Ó dandan kó Ọlọ́run kó mú bọ̀ gbàgbé ìjọba ìbànújẹ́ rẹ. Ó ti mú mi gbàgbé. Óyá óyá o, ìbànújẹ́ gbà kan. Ó ti mú mi gbàgbé gbogbo.
Ìbànújẹ́ gbà kan. Let God make you to forget all your sorrow. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀. Mo fẹ́ gbàgbé rẹ̀. Ìbànújẹ́ gbà kan. Bàbá o, àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́ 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 jẹ́. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Kábíyèsí ńlá bàbá. Ọba tí mo pè tó ó yá ó jẹ́ mi sẹ́sẹ́sẹ́sẹ́ o tí mú mi gbàgbé gbogbo rẹ̀. Ìbànújẹ́ gbà kan. Kábíyèsí bàbá mi, ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o. Ìbànújẹ́ gbà kan. Àṣewẹ́rẹ́ ni bàbá mi o, àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́ o. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Ẹ pe orúkọ Jésù. Lord, let me forget about my sorrow. Let me position me for greater. Olúwa, mú mi gbàgbé ìbànújẹ́ mi lónìí. Last night, I was, is it yesterday? I was just thinking, I was telling somebody, oh, I could remember. I think yesterday, is it yesterday that I came to this country? Yes. So I was thinking, and I began to look back to what happened in the past when I'm trying to, and I have a flashback. Ah, yeah, I could remember many years ago that I was trying to just live. So I came into this country like a, yeah, last night. Yes, last night, on the 24th of December. Yeah, I could remember. And I look at what happened in the past during the time ìgbà tí mò ń sá káàkiri oríṣi ìta lọ. But it is a past story now. Lọ́kọ̀ wá porúkọ Jésù. Ọlọ́run mi gbàgbé ìbànújẹ́ mi o. The Lord make you to forget about your sorrow. Olúwa mi gbàgbé ẹkún, mi gbàgbé ìbànújẹ́ mi. Mi gbàgbé ẹ̀. Olúwa jẹ́ kó dohun ìgbàgbé. Àìrọ́mọbí. Barrenness in my life. Olúwa jẹ́ kó dohun ìgbà. I don't know that very thing that makes you to cry. Èmi ò mọ tó mú ọ sọkún. I don't know. Orúkọ Jésù dáadáa. Olúwa mú mi jẹ́ kí n gbàgbé ìbànújẹ́ mi yányán. Àìlì makula bakayi rẹ̀ style àìlì wòṣàndà liboko pero pasokata àìlì mọ ilẹ̀ mahanda kasaka pata. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Mú ayé àwọn èèyàn yìí gbàgbé ìbànújẹ́ wọn o. Orúkọ Jésù. That very thing that makes you to cry. Olúwa mú mi gbàgbé ẹ̀. Let me forget about it. Fi ìyanu pàdé mi. Ní orúkọ Jésù, fi ògo pàdé mi. Fi ẹwà pàdé mi. Fi àṣeyọrí pàdé mi. Fi ìbùkún pàdé ayé mi. Fi ògo pàdé mi. Mú mi gbàgbé ìbànújẹ́ mi. Olúwa, mú ayé àwọn èèyàn yìí gbàgbé ìbànújẹ́ wọn. Gbogbo tó ń bà ọ́ jẹ́. Olúwa kó mú ọ gbàgbé ẹ̀. Olúwa kó mú ọ gbàgbé ẹ̀. Kó fi ire dá ọ lóhùn. Kó fi ayọ̀ fún ọ sẹ́. Olúwa kó fún ọ ní ayọ̀, ayọ̀ dídùn. Ilimoko bakushata dalibakushede. I pray today, let Jehovah God make you to forget about your sorrow. Àìrọ́mọbí tó mú ọ sọkún. Àìrọ́kọ tó mú ọ sọkún. Àìníwèé ìgbélùú tó mú ọ sọkún. Àìláṣeyọrí tó mú ọ sọkún. Lónìí mo pa ní àṣẹ kó Olúwa kó mú ọ gbàgbé ẹ̀. Kó Olúwa kó fi ìyanu dá ẹ lóhùn. Ní orúkọ Jésù, kó fi ìyanu dá ẹ lóhùn. Mo yánà máa kó bẹbẹ ṣẹ̀ṣẹ̀ rẹ̀ bọ̀. Mo orúkọ Jésù. Olúwa fi ìyanu dá yé àwọn èèyàn yìí lóhùn. Ó yẹ gbàgbé ìbànújẹ́ yín látòní lọ. Kí ọ̀rọ̀ yín kó dayọ̀. Ọ̀rọ̀ yín kó dayọ̀. Let your situation turn to joy. Ọ̀rọ̀ yín kó di ayọ̀. Ọ̀rọ̀ yín kó di ayọ̀. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ọ̀rọ̀ yín lónìí lórúkọ Jésù kó di ayọ̀. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ yín kó di ayọ̀. Ali amakubakupaku sàtẹ̀. Mo gbàdúrà, ọ̀rọ̀ yín kó di ayọ̀. Ẹkún yín dópin. Àṣẹ Olúwa ní ẹkún yín dópin. Ní orúkọ Jésù.
Ẹkún yín dópin. Ìgà bàbá bò sàǹtàyà ní orúkọ Jésù, ẹkún yín dópin. Oore kó bẹ̀rẹ̀ fún yín. Let a new thing begin in Jesus' name we pray. Pé orúkọ Jésù. Call the name of Olúwa, jẹ́ kí n rí ọwọ́ ẹ. Ẹnìkan àdúrà ẹ nìyẹn. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ rẹ. Let me see the hand of your power. Remember, the hand of God is not short. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ rẹ, ọwọ́ ìwọ Ọlọ́run. Remember, that hand can locate you wherever you are. Ọwọ́ Ọlọ́run yóò wọ ọba àti ju rí yẹn sínú òkun. Ẹlòmíì ibi tán ju rí ayé ẹ̀ sí kó má rí mú ni wọ́n ń pè é, that you can locate it. Ṣe ń tọ́ lọ ju ayé ẹ̀ sínú ọ̀sà, tán da tán ka ayé ẹ̀ mọ́gi, báwo ló ṣe fẹ́ rí? Báwo how can that person locate such a thing? Ní ẹ̀tọ́ pé wọ́n tán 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 bọ̀tọ̀ Ọlọ́run mọ bó ṣe máa ṣe. Gbogbo sọ fún yín pé lórí òkè níjọ́ kan, àwọn kan wọ́n ti lẹ̀ mọ́lẹ̀ tí Ọlọ́run, and the people were able to locate it. Ẹ ká porúkọ Olúwa, jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ. Yóò mú jáde ibi tí ayé bá jù sí ni, yóò wárí níbi tí ayé bá tì mọ́. Ọwọ́ kan wà, ọwọ́ ńlá kan wà, ọwọ́ tó ń dógun dúró. Ọwọ́ ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára ńlá kan wà o, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá. Ẹnikẹ́ni tó bá dúró sórí ọ̀rọ̀ ayé ẹ lónìí, ojú kò tì í. Ẹnikẹ́ni tó bá dúró sórí ọ̀rọ̀ ayé, anyone that is upon your case, ojú kò tì í. Ẹnikẹ́ni níbikíbi tó bá ti sùn sí láyé, tẹ́ni ẹ ti dúró sórí ẹ, tó pe nǹkan tó lòdì sórí ẹ, ní orúkọ Jésù, ojú kò tì í. Ṣàmì dáadáa, àmín. Mi gbọ́. Ibikíbi tó bá ti sùn, where you have slept, and anyone that have conjured, anyone that have declared things that ẹni tó dúró sórí ẹ, tó dúró síbi tó sùn sí yẹn, tó dúró. I'm not talking about spirit now, I'm talking about physical now. Ibi tó bá tó ti sùn láyé rí, tí èèyàn dúró sí, tó ń dúró, tó wọ́n ń sùn, tó ń dẹ̀ dúró, tó ń dẹ̀ ń ṣe, tó ń dẹ̀ ń sọ̀rọ̀ sórí ẹ, gbogbo tó sọ lónìí, ebi sọnù àṣẹ Ọlọ́run kó bàjẹ́. Àmín. Ibi tó bá ti sùn sí, ibi tó bá ti sùn sí, tí wọ́n ti sọ̀rọ̀ sórí ẹ, tó kí ibi tó ti sùn lọ, tó ń sùn, tó ń mú jẹ wá, tó ń mú jẹ àǹtù, wọ́n sì mú jẹ àmọ́ ọ lára yìí lè máa kálí boko ṣàǹdàlẹ̀ bàkàbáyì lè sando boko ṣàǹdílì boko pálíà ní ohun kan bá sọ lọ́jọ́ yẹn lórí ayé ẹ̀, kó di asán. Àmín. Every negative voice in your life where you have slept and they have declared something negative over your life. Ikibikíbi tó bá arábìnrin kan kò yẹ pé wọ́n ní ó lọ ó tẹ̀lé ọ̀rẹ́ kan lọ ni, ó sùn, ó ní ṣìrìn láyé. There's one lady that followed a friend of ours somewhere. Ó bá lọ bìkan ló dòru bí tó sùn náà, nǹkan bá lady yẹn o, àwọn dùtì àmì àmọ̀ bóyá ó ṣì wà, àmì àmọ̀ bóyá, ṣùgbọ́n nǹkan rọ̀lù, nǹkan rọ̀lù, nǹkan rọ̀lù bí tó sùn sí o. Ó lọ lé ọmọ classmate yẹn ni ló lọ ló lọ ló ló lọ ló lọ. Àwọn yẹn wá fẹ́ lò ó fún nǹkan kan ẹni kí gbogbo nǹkan ṣáà bá lóde kan gbé kiri. Mo gbàdúrà, ibikíbi tó bá ti sùn sí, where you have slept, ibi tó bá ti sùn sí, tí èèyàn ti sọ̀rọ̀ sórí ẹ, tó ti fi nǹkan sọ̀rọ̀ sáyé ọmọ rẹ, ọ̀run kó bà ọ̀rọ̀ náà jẹ́ lónìí. Àmín. Ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mì, ọ̀rọ̀ tí máa ń gbé ọ̀rọ̀ mì, tí í ṣe Jésù, ọ̀rọ̀ tó máa ń gbé ọ̀rọ̀ mì, èyí tí ń ṣe Jésù, ní orúkọ Jésù, kó gbé ogun náà mì. Àmín. Gbogbo tó wọlé sínú ayé ẹni lóru, with everything that enter into your life at night, òru náà ni ọ̀tá kò sígbà tí ọ̀tá ò lè ṣiṣẹ́. A kàn máa ń focus lórí òru ni. Bible says that when they devise in their heart, they manifest it in the morning. Wọ́n á ti pèrò lóru, wọ́n wá fi hàn láàárọ̀, wọ́n á ṣe láàárọ̀ ẹ wò, but òru náà ló máa ń ṣe ẹ tó máa ṣe lálẹ́. Àwọn ọmọ òru wà, ẹ pé òru náà ní yáyáyá.
Lójú àlá ni. Ìgbà tọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà, when God also want to talk to you, God also want to talk to you when you are sleeping too, because during the day you are so busy. So God loves to speak to us at night. That's why sometimes you dream. Lórúkọ Jésù, gbogbo náà ti ṣe sí ẹ ní òru kó di asán. Àmín. Tó bá jẹ́ olólùfẹ́ ẹ ló fi nǹkan fẹ́ nǹkan lọ, kò bá jẹ́ olólùfẹ́ èèyàn ló fi nǹkan fẹ́ nǹkan lọ, ní orúkọ Jésù, even though he is your partner ló fi nǹkan fẹ́ nǹkan lọ. Ohun tí mò ń wò rí, mo rí ọkùnrin kan tó wáṣọ funfun, ọkùnrin, I'm seeing a man, ó dúdú díẹ̀ báyìí. Hallelujah. Kò bá ṣe pé àṣùgbọ́n aṣọ funfun lẹni yẹn wọ̀, ṣùgbọ́n ẹni yẹn dúdú díẹ̀ báyìí. Kò bá jẹ́ pé olólùfẹ́ ló fi nǹkan fẹ́ nǹkan lọ, gbogbo nǹkan tí ọ̀tá bá ti ṣe sí ara ẹni, sí àgọ́ ara ẹni, agbògo sálọ, alògo ènìyàn, ajógo gbé, ní orúkọ Jésù, ní àgọ́ ara yìí àmàkálíà, ní orúkọ Jésù, mo ní kó di asán. Àmín. Lórúkọ Jésù, mo ní kó di asán. Àmín. Ní orúkọ Jésù, kó di asán. Àmín. Ní orúkọ Jésù, mo ní kó di asán. Àmín. Màá kọ́ pé orúkọ mo ṣe ń gbàdúrà, orúkọ tí mo gbọ́ rèé, mo ṣe ń gbà mí mọ́ borúkọ yẹn ti wá, but I know I hear Bọ́lá ti tó mi abẹ́ kì í sọ pé ti tó ni, bóyá Bọ́lá ti mo ṣáà pé mo gbọ́ orúkọ ẹ̀ jáde sí mi. Ní orúkọ Jésù, ọ̀run kó ràn ọ́ lọ́wọ́. Àmín. Ṣàmì dáadáa. Ní orúkọ Jésù, rere kó padà wá. Àmín. Ní orúkọ àti ṣe rere kó rọ̀ ọ́ lọ́rùn. Àmín. To rise up, to prosper, let Jehovah God make it easy for you. To stand and to fulfill your dreams, let Jehovah God make it easy for you. Àti dìde kó rọ̀ ọ́ lọ́rùn. Àmín. Àti ṣe rere kó rọ̀ ọ́ lọ́rùn. Àmín. Àti rí orere kó rọ̀ ọ́ lọ́rùn. Àmín. Àti ṣe orere kó rọ̀ ọ́ lọ́rùn. Àmín. Ṣàmì dáadáa. Ìlíà àlè pọ́ọ̀rì pàórì sáìlà. Àti gbóhùn láṣẹ kó rọ̀ ọ́ lọ́rùn. Àmín. Kólúwa kó wo àìsàn rẹ sàn. Àmín. Let God heal every sickness. Ní orúkọ Jésù, mo ní kí Olúwa kó wo àìsàn yẹn sàn. Àmín. Mo ní kí Olúwa kó wo àìsàn yẹn sàn. Àmín. Ṣàmì dáadáa. Mo ní Ọlọ́run Ísírẹ́lì bóódì àdàbàkàsà, ọba tí ó da ọfà padà sórí ọlọ́fà, ọba tí ó da ọfà gbọ́. Mo ní Ọlọ́run Ísírẹ́lì, ọba tí ó da ọfà sórí ọlọ́fà, ní orúkọ Jésù, kó dá padà. Àmín. Kólúwa kó wo àìsàn yẹn sàn. Let God heal that sickness. Kó wò ọ́ sàn. Let God heal that sickness. Let God give you the joy of your heart. Kólúwa kó fún ọ ní ayọ̀ ọkàn rẹ. Let God give you the joy of your heart. O ò ní sọdún ìbànújẹ́ mọ́ ní orúkọ Jésù. Nánàmà ushata. As from this moment, you shall rejoice. You shall celebrate in the fulfillment of God. You shall celebrate in the fullness of God. Wàá sọdún ìbùkún Ọlọ́run. Ọwọ́ Olúwa kó wọ orí. Àmín. Ọwọ́ agbára Ọlọ́run kó jáde sí ọ. Àmín. Ṣàmì dáadáa. Ọwọ́ Olúwa kó wá orí. Let the hand of God locate you. Let the hand of God locate your life. Ọwọ́ Olúwa kó wọ orí. Ọwọ́ agbára Ọlọ́run kó jáde sí ọ. Àìlè màkúdà bàkúsàtè. Ní orúkọ Jésù, gbogbo ohun tó nídìí ìwòsàn nínú ayé ọmọ, gbogbo ohun tó nídìí ìmúlára, whatever thing that need healing, gbogbo tí ó mú ìtìjú rẹ kúrò lórí ọmọ, gbogbo kókù ọmọ tó kù díẹ̀ káàtó fún tí òbí ẹ wà nú àdúrà yìí, ní orúkọ Jésù, k'Olúwa kó wo ọmọ ìsàn. Àmín. Ṣàmì dáadáa. Ọmọ tó wà nú ẹni tó wà nú àtọ́ pé ọmọ ẹ, kí Olúwa kó wò sàn. Ohun tó kù díẹ̀ káàtó, tó kù díẹ̀ káàtó nú ayé ọmọ yìí, in this life of this child, mo gbàdúrà lórúkọ Jésù, k'Olúwa kó fọwọ́ kàn án, ìwòsàn kó dé bá a, k'Olúwa kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ lára rẹ̀, pípé Ọlọ́run kó dáwọ́lé, pípé Olódùmarè kó dáwọ́lé, láti lọ ìmúláradá kó wọnú ayé ẹ̀ lọ. Improvement tẹ́pẹ́ a máa yà yín lẹ́nu pé ọmọ yìí ń gbà kan rè, àbáwo ni ọmọ yìí Ẹ olórúkọ bẹ́ẹ̀ láti sísìn lọ. Let the hand of God that will improve that child's life. Tínú yá wá dùn pé, ah, èmi ò mọ̀ pé Ọlọ́run tún lè ṣe léyìí. Ìyàtọ̀ ńlá ilé àkúbàkúṣàtè kó bẹ̀rẹ̀ láti òní lọ. Ní orúkọ Jésù, kó rógo rẹ lò. Ayé ò ní lo go rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Ẹ pe orúkọ Jésù ní Ọlọ́run, kó tó dọdún tó ń bọ̀, by this time next year, jẹ́ ń wà ní ipò báyìí. Tó bá ṣe sọ, má gbà mí, gbà mí, Ọlọ́run máa rán yàn létí oore. That means you have a flashback. I want to tell the Lord right now, Ọlọ́run, kó tó di new next year Christmas, tó bá fẹ́ jẹ́jẹ́, if you want to make a vow before the Lord, remember it's the time of celebration. Remember, Anna was in the place of celebration in Shiloh that very day. She made a vow. She made a vow before the Lord. Also, you can make a vow before the Lord. Ọlọ́run, kó tó di next year Christmas, by this time next year Christmas, let me be in this position. If you do it for me, O God, I will praise your name. Is that what you want to do for him? If you do it, O God, I will declare of your goodness. If you do it for God, I will build a house for you. I don't know what you're asking that. Bẹ́ẹ̀ Ọlọ́run jẹ́jẹ́ pé wọ́n Ọlọ́run. Remember, don't say it o. And don't say that you make a vow, say, "Ah, mo ṣe mistake." The Bible told that you don't do that before the angels. Máa sọ ní wọ́n jẹ́ áńgẹ́lì yẹn pé, "Ah, mistake mo ṣe ohun tí mo sọ yẹn o." Don't make a vow before the angels and say, "Oh, I've made the vow, I've made that vow." Mo ah, ẹ̀jẹ̀ tí mo jẹ́ yẹn, ah, mo ṣe lásán orúkọ bẹ́ẹ̀ yẹn. Ohun tó lè ṣe ni kó sọ. Olúwa, tó bá jẹ́ kí tó bá ṣe nǹkan báyìí fún mi kó tó di next year Christmas, tó jẹ́ kí n wà ní ọ̀pọ̀ báyìí láyé, màá yìn ọ́, màá gbé ọ̀gá, màá ṣe nǹkan báyìí fún ẹ o, màá ṣe nǹkan báyìí fún ẹ o, ẹ̀jẹ̀ mi rèé o. Olúwa, tó bá lè dá mi lóhùn, tó ṣe nǹkan báyìí fún mi kó tó di next year Christmas, tó dá mi sí, tó jẹ́ kí ire yìí ṣojú mi. Somebody tell the Lord, make that vow before the Lord. Sọ fún Ọlọ́run and make sure it's something that you can pay. Má sọ ohun tó lè sọ o. Ọlọ́run rán ẹ pé kó sọ ohun tó ẹ pé mo máa ra mọ́tò méje ni, mo máa kọ́lé mẹ́fà ní má ẹ pé hallelujah mẹ́ta ló lè sọ. Ẹ ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ máa hallelujah mẹ́ta. David pé mi ní ṣe kan tí ò ní kọ́ọ̀sì mi lọ́dọ̀ Ọlọ́run. So but sọ ohun tó ọkàn ẹ lè ṣe pé Ọlọ́run máa dára, Olúwa máa yìn ọ́, Olúwa máa ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Àá n ó yìn ọ́ o, Ọlọ́run mi o. Sọ fún n ó yìn ọ́ o. Tell him, ẹlẹ́dàá mi o, adáni má sì règùn, n ó yìn ọ́ bàbá. Sọ fún pé Ọlọ́run máa ṣe bó ṣe ń wí yẹn, ọ̀run kó gbọ́ o. Jesus, in your grace and your mercy, dá àwọn èèyàn lóhùn. Jesus, in your grace and in your mercy, grant this one the desires of the heart. Jesus, in your grace, your mercy, crown this for this one. Jesus, in your grace, Olúwa ṣe gẹ́gẹ́ bí àwọn èèyàn ti wí bẹ́ẹ̀. Àánú kó mú lé yín lọ́wọ́. Oore ọ̀fẹ́ jẹ́ kẹ́ rí gbà. Let the grace supply you. Àánú kó mú lé yín lọ́wọ́. Oore ọ̀fẹ́ jẹ́ kẹ́ rí gbà. Ní orúkọ Jésù, àánú kó wá fún yín. That very thing that you have mentioned before the Lord, kó rí bẹ́ẹ̀ kó tó dé ọdún tó bọ̀ yẹn gangan, kí ìyanu ẹ ti ṣẹlẹ̀. Let Jehovah God perfect it. Gbogbo ohun tó wú jáde níwájú Olúwa lónìí, Olúwa kó ṣe bẹ́ẹ̀. Ìwọ igi ìdábùú, ìwọ igi ìdènà, ní orúkọ Jésù, ẹ fi ọ̀nà lẹ̀. Ṣàmì dáadáa, àmín. Ìwọ igi ìdábùú, ìwọ igi ìdènà sóhun tán pè jáde yìí, ní orúkọ Jésù, ó yẹ fi ọ̀nà lẹ̀. Àmín. Ṣàmì dáadáa o. Mo tún pa ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ìwọ igi ìdábùú, ìwọ igi ìdènà, ní orúkọ Jésù, fún tán sọ, that very thing that you have mentioned out of your mouth, ní orúkọ Jésù, ìwọ igi ìdábùú, ìwọ igi ìdènà, ó yẹ fi ọ̀nà lẹ̀. Àmín. Ní orúkọ ire yẹn kó wá bá yín o. Ire yẹn kó farahàn. Let that blessing come to you. Ire yẹn kó dé bá yín, kẹ́ ẹ rí ire yẹn, kí orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun kó di gbígbéga.
Kí ayé rẹ kó ní ẹ̀rí ńlá. K'Olúwa kó ṣe bẹ́ẹ̀. K'Olúwa kó dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo èèyàn tó wọnú àdúrà wa ní àárọ̀ yìí, ní orúkọ Olúwa tó rán mi níṣẹ́, tó ní kí n máa lọ, kí n máa sọ ọ̀rọ̀ rẹ̀ jáde pé kẹ́ ẹ gba ìtúsílẹ̀. Ó yá, ẹ gba ìtúsílẹ̀ yẹn. Ẹ mọ ìtúsílẹ̀ yẹn. Agbára àṣẹ ìtúsílẹ̀ yẹn kó bà lé ayé yín. Ó yá, Rihanna ikafali pa oshata. Receive your liberty. Receive your deliverance right now. Olúwa tú yín sílẹ̀ ní orúkọ Jésù. Olúwa tú yín sílẹ̀ lórúkọ Jésù. Olúwa tú yín sílẹ̀ lórúkọ Jésù. Ayé yín ò sínú ìdè mọ́. Olúwa tú yín sílẹ̀ lórúkọ Jésù. You are delivered in the name of Jesus. Ayé yín ò sínú ìgbèkùn mọ́. You are delivered in the name of Jesus. Olúwa tú iṣẹ́ yẹn sílẹ̀. Olúwa tú ayé yẹn sílẹ̀. Olúwa tú ọ̀nà yẹn sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Kẹ́ ẹ lé ẹ̀rí ohun rere. Ayé yín kúkú fún ẹ̀rí. Ní orúkọ Jésù, ò ní kú ṣáájú ire rẹ. Wàá rí ire rẹ. Wàá jẹun ire rẹ. Wàá gbádùn ire rẹ. Wàá fi ẹ̀mí gígùn lò ó. With long life you will enjoy your blessing. With long life, with a good health. With long life, with a good health. Ire tó ti ń wá yóò dé bá o. Wàá sì rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. I just want to say to everyone, Merry Christmas. Merry Christmas to everyone. Lórúkọ Jésù, á ṣe ọ̀pọ̀ ọdún láyé o. A ní ṣe inú ìbànújẹ́, a sì ṣe inú ayọ̀ Ọlọ́run. We just give thanks to God for what God has done for us to witness today. It's great privilege to be, when God give us the privilege, we are hearing left and right, this is going on all over, but God is still protecting you and secure your life. So I just want to say once again, Merry Christmas. By God's grace, I'm not coming in the morning by 6 that right. It might be around 9 in the morning, just 20 minutes, just or 10 minutes or 15 minutes, or it depends. But just to acknowledge the Christmas, the prayer in the morning for Friday. But tonight on Friday, tomorrow night, celebrate. I know it's night of hour, but let's celebrate. Let's be in the celebration mode. But by God's grace, by next week, Tuesday, we begin our fasting and prayer, and also we fast Wednesday and fast till cross overnight till Friday, till 12, till 12, till 12 in the morning. So to your own strength, you can break on Tuesday, but on Wednesday, Thursday till Friday morning. Yeah, so and also we're going to be the section of prayer. So just get ready and invite our friends to commit our way to the Lord. And also by then on Monday, also we start our fasting again for the year 2021. And I know that Lord Jehovah God will remember you and do great in your life and do new thing for you in the name of Jesus. Ọlọ́run yóò rántí, yóò sì ṣe àánú ayé yín. God bless you. Thank you for being here. K'Olúwa kó yọ omi ẹ símọ́. Agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó gba agbára, kó mú ìwòsàn wá, ó sì mú ìtúsílẹ̀ wá. Ohun tẹ́ ẹ sọ níwájú Olúwa lónìí kó di mímọ̀. Ọ̀rọ̀ àṣẹ rẹ̀ kó mú wá sí ìmọ̀ṣẹ́ inú ayé yín. Mo gbàdúrà now, I pray over that thing that's in your hand. That very thing that I told you to bring me. Now lay your hand on it. Mo gbàdúrà lórúkọ Jésù, ohun tó mú jáde yẹn tó nà síwájú Olúwa, that very thing in your hand that you believe God. Olúwa tó wọnú ọ̀pá Mósè lọ tó di àṣẹ tí agbára ńlá wọnú rẹ̀ tó Olúwa sì lò fún iṣẹ́ ìyanu. Ohun tó mú wá síwájú Olúwa tó nà wájú Olúwa yìí, ní orúkọ Jésù, kó gba agbára. Àmín. Kó já gbogbo ìdèkídè lára rẹ. Let it break every yoke in your body. Olúwa tó mí sí ọ̀pá Mósè tó di agbára. Wọ́n Ọlọ́run ló mọ tó fẹ́ lo nǹkan yìí fún. Èmi ti sọ fún wọn, mo ti sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Agbára Ọlọ́run kó balẹ̀. Agbára Ọlọ́run kó balẹ̀. Ohun tó wà lára rẹ yẹn lórúkọ Jésù tó mú dání yẹn, mí kàlíbà kó ṣàdá. Ní orúkọ agbára Ọlọ́run kó balẹ̀, kó lé ikú sá o, kó lé àrùn sá. Ní orúkọ Jésù, kó di kó dohun agbára ní àgọ́ ara rẹ, kí ẹ̀jẹ̀ àtomi ara rẹ kó gba agbára. That very thing, I release the grace of God upon it. Mo gbàdúrà fún ẹ. I release the grace of God upon it in the name. As you acted in faith, ó yẹ rí ìyanu. Bẹ́ẹ̀ ṣe gbégbèsè ìyanu tẹ́ gbàgbọ́, tẹ́ sì mú dá, tẹ́ sì mú dání lórúkọ Jésù, ìyanu kó tẹ̀lé, ìyanu kó tẹ̀lé.
Ìyanu kó tẹ̀lé, ìyanu kó tẹ̀lé. Olúwa kó fọwọ́ kàn ní orúkọ Jésù. Olúwa kó fọwọ́ kàn ohun tó ń bẹ lọ́wọ́ rẹ yẹn. Olúwa kó fọwọ́ kàn. Olúwa kó fọwọ́ kó mú ìwòsàn wá, kó mú ìyanu wá ní orúkọ Jésù. Kó mú ìwòsàn wá, kó mú ìyanu wá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you. God bless you. See you in the morning. God bless you. See you in the morning by 9. God bless you. Bye bye. My Eastern time. Bye bye. God bless you. Bye bye.
Lọ. Èyí mú kọ́kàn mi yọ̀ sẹ́lẹ̀dá mi. Àìníye lóore Jésù ṣe ni máa dúpẹ́ ó bàbá.
Ṣé ni máa dúpẹ́, ṣé ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá.
Olórí ìjọ tọ̀run, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ mi. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ.